Ṣépè gbogbo àfáà tó fún K1 lọ́jọ́ 7, how market, ibo lẹ bá dé o? Ọjọ́ 7 ti kọjá, àárín nǹkan kan tó ṣẹlẹ̀ o. Ibo lẹ bá dé? Bàbá kan nílẹ̀ Ìbàdàn tí máa ń tọ́jà kan náà, àwọn pásítọ̀ tí máa ń lu aago kọrin, tí máa ń jọ bí àwàdà létí, òdodo wà náà rẹ̀. Ọ̀kan wà tó sọ tó ní ẹ̀tì họ́bó, ẹ̀tì ṣe tẹ́, ẹ̀tì họ́bó, ẹ̀tì ṣe tẹ́, àbọ̀dá aláṣejù, ẹ̀tì ṣe tẹ́, àtìgbà tẹ́ àfìgbà tẹ́ ṣe tẹ́.
Allah.
Kí ló dé tẹ́ mú ẹ̀sìn lé kankankankan báyìí? Ẹ wo táwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe fún Wàsíù Àyìndé, ẹ̀yin ń ṣépè fún àwọn pè sáàrin wọn láwọn ń dá ègún yẹn padà fáwọn tí wọ́n ṣépè fún. Ẹ rí bí gbogbo wọn ṣe wọṣọ tí wọ́n yípo ẹ ní díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀fẹ́ lẹ́ẹ̀fẹ́ pín ẹ̀sìn tán níbi tẹ́ ń bá lọ. Láwọn táwọn mọ̀ yí pé ẹ̀sìn wọn ò balance tẹ́lẹ̀, èyí tí ò dúró déédéé lẹ́nu tẹ́lẹ̀, tẹ̀tọ́ wá ń gbà lẹ́sẹ̀. Ẹ̀yin àfa, ó di ká ẹ̀ lọ ronú dáadáa. Àṣejù ní bàbá àṣetẹ́, wọléwọlé tí ń wò di aláṣejù, àṣejù bàbá àṣetẹ́. Àfi ká lọ ronú dáadáa. Ibo la bá dé? Oríṣi méjì ó yà mí lẹ́nu. Ẹ̀yin àfa, àwọn kan bẹ nínú ẹ̀sìn tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n ń dájọ́ náà fún yàn, títí wọ́n lé kankan tí wọ́n mú ẹ̀sìn bí ẹni páwọn ni wọ́n ń jù yàn náà. Ẹlẹ́rọ páwọn yẹn ti sá lọ ni wọ́n sá lọ, wọ́n jọ̀jì ni o. Ẹ̀yin àfa àtẹ̀jẹ́ àfa lé, wọ́n fẹ́ ká ṣe ju tiyín náà, wọ́n kára yóò rí pé èèyàn bí pọ̀ nú ẹ̀yin náà. Àwọn lè kankan kan lórí mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn míì, ẹ̀yin lè kankan kan lórí nǹkan tí ò ní túmọ̀. Anábì Ọlọ́run dán wò ó yí lọ́wọ́. Anábì Ọlọ́run nínú Quran ọ̀dàrú ń tẹ́ ṣe yí wò ó yí lọ́wọ́ ká tó sọ pé yìí agba abala kọsílẹ̀ kí n tó bọ́ sórí ọ̀rọ̀ anábì. Anábì tí mo fẹ́ sọ̀rọ̀ kí n tó bọ́ sórí ẹ̀, wọ́n lẹ́nu ọ̀kan náà àwọn anábì Ọlọ́run lọ́bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run, ọ̀tá rẹ tí ń da ayé láàmú yìí, má jẹ́ kójú ọ̀rọ̀ nílùú ẹ̀. Bójú ọ̀bá rọ̀ nílùú ẹ̀, ó ṣeé ṣe kára ọ̀dẹ̀, ó ṣeé ṣe kó gbà fọlọ́. Ojú ọ̀rọ̀ nílùú ẹ̀, oúnjẹ sì tó ń wù, ebi ọ̀pá wọn. Ó wá lọ́nà, kí ló dé? Mo ní kó má jẹ́ kójú ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀ ni. Ó ní kójú ọmọ rọ̀ ni, ó sọ pé kí n febi pa wọ́n. Èmi ni mo dá gbogbo ẹ̀dá, àtọ̀tá èmi Ọlọ́run, àtọ̀rẹ́ èmi Ọlọ́run.
Allah.
Anabi wa Yunus Ó ṣe nínú Alukur'ani, ó yí lọ́wọ́.
alayhi salatu wa salam.
Kí ni tó ṣe? Òun ló sọ fáwọn èèyàn lódodo, ló gbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ̀ ní gbogbo àwọn tí wọ́n ń da yẹ́rú, àwọn tí wọ́n gbà fọ́lọ́run tó ń da yẹ́rú yìí, sọ fún wọn wípé déédéé aago 10, ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀ lé wọn lórí lọ́jọ́ báyìí nígbà báyìí. Lọ́ba bọ́ síta gbangba, kò wẹ̀yìn wò mọ́. Ó lọ́ba mi ti sọ pé ìbínú Ọlọ́run bọ̀, déédéé aago báyìí níjọ́ báyìí ni ó sì bẹ̀rẹ̀, àfi tá ẹ bá túbá kó tó dijọ́ yẹn lókù. Gbogbo wọn làwọn ò túbá, wọn làwọn fẹ́ rí ìbínú Ọlọ́run yẹn náà káwọn tó gbà fọlọ́run rẹ lọ́lọ́. Wọn wá ń retí ìbínú Ọlọ́run. Nígbà di aago 9 àárọ̀, Anabi Yunus rí wípé sánmà ọ̀tàn dénjà, ariwo ọ̀sán látẹniwíà, ó kù 30 minutes, bó ṣe sápò lẹ́nu. Òun ló ti lérí fún wọn pé wọ́n kàn bínú Ọlọ́run, ìbínú Ọlọ́run ti dé. Ó lérí ọ̀pọ̀, lọ́ba sápò lé, torí wọ́n bí wípé tí ìbínú Ọlọ́run ọba dé mọ́, kí ni ká ṣe fún ẹ? Ó ní ẹjùn fáwọn ẹja, káwọn ẹja ó jẹun dànù. Òun jẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà ọ̀dà aago 9:30, aago 10 kù ìṣẹ́jú 10, ìbínú ọ̀yọ́ lókè sánmà. Bí Yunus àṣẹ fẹ́ sọ́kò ojú omi nù, ó ń sá lọ kúrò nílùú. Ibi títí ń sá lọ làwọn èèyàn ti rí pé ọkọ̀ ojú omi yẹn, turbulence yẹn pọ̀. Nígbà yẹn tí turbulence bá jẹ pọ̀, wọ́n gbà pé ẹlẹ́sẹ̀ kan bẹ nínú ọkọ̀ ojú omi tọ́lọ́hún bínú sí ni. Lọ́ba bẹ̀rẹ̀ yìí pé ta lẹ́lẹ́sẹ̀ tí ń bẹ láàrin wa? Yunus àni ẹ̀mọ́dà àmújìnà, òun lẹ́lẹ́sẹ̀, òun lòun sọ̀rọ̀ bí ẹni pọ́lọ̀ lòun, òun lòun ò dúró de àsìkò tọ́lọ́hún sàdéhùn kóhun tiẹ̀ rí ná pé sọ́lọ́hún parọ́ ni. Ó ní ẹ má ti jù ú sómi, ẹjọ́ òun jura òun síbẹ̀. Yunusa kan lu omi òkun, bó ṣe ń bọ̀, ẹja tá a ti kádàrá pé yóò gbé mi, ó gbé Yunusa mi.
Allah.
Ọwọ́ àlòyè ọjọ́ tá a kádàrá pé yóò lò níbẹ̀ kó tó wá pọ̀ sílẹ̀ sétí omi. Ìyẹn lọ́lọ́run sọ fún wa nínú Alukur'an. Ọlọ́ni am indahum ilmu sa al indahum ilmu al-ghaibi fa hum yaktubun. Gbogbo àwọn tí wọ́n ń dánú, tí wọ́n ń fọnú kiri yìí, tí wọ́n ní ilmu al-ghaibi, wọ́n ní ìmọ̀ àkọ́kọ́, wọ́n mọ̀ tọ́lọ̀ wọn ṣe lẹ́yìn.
Fahum yaktubuna.
Sílẹ̀ ṣé wọ́n ní lọ́dọ̀ ni.
Fasbir li hukmi rabbika wala takun kasahibil huti.
Lọ ṣe sùúrù fún dájọ́ Ọlọ́run ìrìn ànábì wa Muhammad.
Ìsìnà dáwà wá.
Li hukmi rabbik, tọ́lọ̀ bá dájọ́ pé nítorí wọ́n ṣe ní máa ṣe sùúrù lórí ẹ̀wò.
Wàlá takun.
Last joker níbínú Ọlọ́run, last joker níbínú Ọlọ́run. Ọmọ tọ́lọ́ wọn ṣe ní ìṣẹ́jú kan sí kejì. Fasbiri li hukmi rabbika, ṣe sùúrù fún dájọ́ Ọlọ́run, wala takun
Kasahibil huti.
Mọ́tà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja anabi Yunusa ní Kùránì pòwe mọ́.
Ìsìnà dáwà wá maktumu.
Nígbà tí ó kó sínú ikùn ẹja, tí ara bẹ̀rẹ̀ sí ní ní.
Lawla an tadarakahu ni'matun.
Kì í bá ṣe pé ìdẹ̀ra àwọn Ọlọ́run.
Ni'matun min rabbi.
Ọba bá Yunusa nínú ikùn ẹja ni lálàbíta.
Lanubidha bil ara'i wa huwa madhmum.
Inú gbó, inú ikùn ẹja ni ìbàjẹ́ sáré rẹ̀. Bẹ́ẹ̀ dá ọba pọ̀ sílẹ̀, egungun rẹ̀ lọ́lọ́ pọ̀ mú bọ̀, egungun ẹ̀ ní ọ̀lọ́ pọ̀ sílẹ̀. Tí ọba sí pé àánú àwọn Ọlọ́run lè bá ní ìrẹ́ Muhammad látẹ̀kùn kasọ ibi lè hóòtì mọ́jà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja tí ń fọnù láì jẹ́ pọ̀ ńlọlọ́run, tí ń sọ pé ìbínú Ọlọ́run ṣẹlẹ̀. Ẹ wá wo nǹkan àdéhùn tí Yunusa wá ṣe, odidi ànábì Ọlọ́run, àdéhùn yẹn wá ṣe o.
Alayhi salatu wa salam.
Àwọn aráàlú kan rí tí gbogbo sánmọ̀ tán dénjà, wọn rírú ẹ̀ rí tí gbogbo ẹ̀rẹ́ ti wà. Nígbà tá aago 10 tó aago 10 kọjá àṣẹjú díẹ̀, Ní abá ronú pé bó o láṣẹ bọ́m̀bẹ̀, wọ́n ní ẹja lọ bá Yunusa kọ́ bá abẹ lọ́hùn, àtọ̀rọ̀ àforíjì. Wọ́n délé, Yunusa ti sálọ. Odidi ànábì Ọlọ́run. Wọ́n wá ṣe mọ̀ràn, kí ló kù tá a ṣe tí ìbínú yóò fi ní gbé àmì? Wọ́n ní ẹja máa pariwo la ilaha illallah Yunusa rasulullah, ká máa pariwo pé Ọlọ́run àtúbà o, àgbà Ọlọ́run, àgbà Yunusa lánàbì, àgbà pànàbì rẹ̀ Ọlọ́run. Ẹ wo bí ọ̀rọ̀ wa bá yọ ńgbà Ọlọ́run wá ká ìyà kúrò tí ìyà kúrò ní sánmà. Wọ́n bá wá Yunusa lọlé, wọ́n ní Yunusa ló kù tá a fi so lórí ìlú wa báyìí. Wọn ò bá Yunusa máa wá wà kàbí ó ti sá lọ. Wàlá tẹkùn kasọ ibìlì húùtì mọ́jà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja tó sá kúrò. Nítorí náà, má lè jù, má rọ̀ jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ, má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Ìyàtọ̀ Ọlọ́run gbé pamọ́ orí
Aláṣejù ló ń bọ̀. Ìyàtọ̀ lóhùn gbé pamọ́ orí aláṣejù ló ń bọ̀. Má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Game láyé, ọmọ ìyá mi, game láyé. Bó o bá ṣe mú ayé, the life is like a mirror, the world is like a mirror.
Afaminu makira láì.
Human life is like a mirror. Nítorí o bá jù sáyé lọ́ba.
Allah.
Tó o bá mú ayé kankan kankan, ayé ò lè mọ̀. Tó o bá mú ẹ̀sìn kankan kankan, ìwọ náà rí i pé ayé rẹ ò lè rọrùn. Bó o bá mú ayé ní bíntín, tó o wá ń sin Ọlọ́run tààrà, àmọ́ tó o mú ẹ̀sìn ní mu pé ẹni tí ò ṣe tèmi ikú ni, ó rí i pé ẹ̀sìn ọ̀rọ̀rùn fún ẹ. Anabi ni adinu yusrun, ẹ̀sìn ntòrọrùn ní. Ẹnìkan ò ní pọ̀ wọn ó fi ẹ̀sìn borí gbogbo nǹkan, àfi kẹ́sìn borí tiẹ̀ náà. Ọmọ ìyá mi, kí ni mo bá débẹ̀? Ọgbẹ́ ló ṣe é sáyé. Wàláì, game láyé. Tá a bá ń bẹ nínú ayé, ọmọ Ádámù ò lè ṣe ká má fẹ́ ju ìbànújẹ́ sínú ayé ẹ̀dá. Ìwọ ló mọ̀ bó ṣe mánéjì ẹ̀. Tí wọn bá ti ń ju ìbànújẹ́ sí ẹ, ìwọ náà mọ̀ ṣíà rẹ̀. Wáfà ìbànújẹ́ ayé. Bọ́ ọ bá ti tan wáfà ìbànújẹ́, gbogbo ẹni tó yóò foríko náà mọ̀ foríko bẹ́ẹ̀ ni o.
Allah.
Bẹ́ẹ̀ mo bọ̀, gbogbo ẹni ó yẹ kó foríko yóò máa foríko. Wò ó lápèjúwe, arábìnrin kan, lọkùnrin kan ló wọ́n fẹ́. Ó ti ṣe introduction, ló ti ṣe ìyàwó. Ó ṣe ìyàwó tán, ló bá lóhun lọ ìlú òyìnbó. Ọdún 4 kọ̀ wálé. Obìnrin yóò lè kọnu, kò lè gbà fọkùnrin míì. Ó dúró lórí àdéhùn. Nígbà òdi alẹ́ ọjọ́ kan, lọ́kọ rẹ̀ bá pè, lágbájá, àdéhùn tó wà láàrin òun àti ẹ kò lè wọ̀ mọ́ o. Òun ti fẹ́ òyìnbó, òun ní kó wọn sọ fún ẹ kóun lè tú ẹ sílẹ̀ ni. Obìnrin yìí pariwo, fẹ́ dákú. Ọwọ́ àwò pé ẹgbọ́n náà, òun nìkan sì wá dá ìbànújẹ́ yìí sí à. Oníkódà òyìnbó tó ń fẹ́, ó ti bímọ. Tó bá dà ìmọ̀ pé òun tó ń bẹ́ lómi sọ̀rọ̀, bóun ṣe ń yọ ẹ bá sọ̀rọ̀ yẹn, alẹ́ òun kò nílùú. Ó sì kọ́dún kan tí wọ́n ìgbélu wọ́ọ̀kì bó ṣe tún ní báyé òun jẹ́ lókù báyìí lọ́wọ́ kọ́ mi ìfẹ́. Òun náà bá ronú kí lọ́kàn, lọ́ba pé ìyá ọkọ mi ò ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Ìtàn tí mo gbọ́ ni. Lọ́ba pé ìyá ọkọ ní déédéé alẹ́, tó mọ̀ pé ọkọ wà níbi iṣẹ́, ọkọ ò ní tan fóònù, bó sì tan fóònù kò tó bẹ́ẹ̀ kó gbé. Lọ́ba pé ìyá ọkọ, ó ní màmá, ṣe gbọ́rọ̀, ṣe gbọ́ ẹ gbúrò ọmọ yín? Màmá là gbúrò ẹ. Ọlọ́dàbí ẹni pé ló kúrò lẹ́yìn o. Ìyá ní yéé tó ń bá wọn. Ìyá dákú, wọn dami sí lójú. Gbogbo ara alẹ́ ti kó péjọ, wọ́n ti ń sọ̀fọ̀ ẹni tí ò kú. Àárọ̀ ọjọ́ kejì wọn tó rí pé, ńgbà wọn rí pé, wọn bá ní wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀. Ó lóun kẹ̀, òun bẹ láàyè. Wọn bá lọ bọ́ ọmọbìnrin.
Allah.
Ó ní kílẹ̀ tó fẹ́ kí n ṣe ńgbà ọmọ yín bá yé òun jẹ tán, kó wọn kóun nìkan wá dá ìbànújẹ́ gbé sùn. Òun tán wá fà ìbànújẹ́ ní kẹ́yìn náà lọ sí ààrẹ. Ẹ̀yin náà sí ààrẹ kẹ́ wò bí ṣe rí.
Allah.
Kékeré wà lè tẹ̀ rí nǹkan Ọlọ́run dà ibi Ọlọ́run ti da fọmọ yín lòun ọmọ. Nítorí náà, má lè jù, má rọ̀ jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ, má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ, ìbínú Ọlọ́run tó burú orí aláṣejù ló ń bọ̀. Má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Ọmọ ẹgbẹ́ ò lè ṣe ká má fẹ́ jù bànújẹ́ sínú ayé ẹ̀dá. Bí àwọn tí ń gbá table tennis ní, bí wọn bá ti ń jù sọ, ìwọ náà máa jù padà pa pa pa. Má kàwọ́rọ́, ee dákẹ́, mẹ́jà kankan mọ́, má kàwọ́rọ́. Bọ́ ọba ti káwọ́rọ́, ìbànújẹ́ wọlé sáyé.
Allah.
Àwọn tí wọ́n ń bá yẹn nújà, àwọn tí wọ́n ń blog yẹn, ó mọ̀ pé wọ́n monitor movement ẹni tí wọ́n bá ju ìbànújẹ́ sáyé ni. Wọ́n mọ̀ monitor ẹ̀ pé sọ́ba sọ́nbanújẹ́ wà kún rọ́jò alẹ́ àwálì jẹ́líjà.
Wàṣímàtúkà sàmáàtú wàlí wàfà o. Wàṣímàtúkà sàmáàtú wàlí wàfà o.
Wà kún rọ́jò lálẹ́.
Wàkúrò jùlọ alàlà wàlí jàlídà.
Nínú ìṣòro, nínú problem, má jẹ́ káwọn èèyàn má jẹ́ kọ́ta mọ̀ wípé òkò tó ń sọ ó bà ẹ́.
Wà kún rajulan.
Alẹ́ àwálì jẹ́líjà, be a strong man lásìkò ìṣòro.
Wàṣímàtúkà sàmáàtú wàlí wàfà o.
Ìbànújẹ́ kan ẹ̀kan fẹ́ fi ẹrẹ́rìn, ìwọ máa rẹ́rìn. Ẹ̀rín tó ń rìn yẹn ń dábànújẹ́ padà. Ọ̀tàn wá fáìní yẹn ò iṣẹ́ àrẹ sọ́dọ̀ wọn.
Allah.
Níjọ́ tí ẹni ò sí nǹkan kan mọ́, ìwọ lọ́wọ́ sọ tọ́da, wọ́n bàtà tọ́da, da pẹ̀fíìmù sára, wọ agbádá tó jẹ́ pé àyàlàpọ̀ ẹ̀ wà tó jẹ́ wà transparent, kò ní nóòtì. Bọ́ bá jẹ́ pé ntòkù lákàntì ẹnu wọ́n kó sápò máa kọjá láàrin wọn. Ìbànújẹ́ ní ọ̀jẹ̀ fún wọn pé àmọ́ ọmọ nkówó tuntun kiri, ibo ló ti tún rówó. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Afa kan wà, àwọn àgbàlagbà tí wọ́n rántí ìlú títàn yẹn ti ṣẹlẹ̀. Afa yẹn ọlágbára, ó ní agbára. Tó bá sọ fún yàn yìí pé ìgbà báyìí nǹkan báyìí yó ṣẹlẹ̀, yó ṣẹlẹ̀. Òun àtàlágbára kan wá jọ ń jà, alágbára méjì ń jà. Ló bá sọ fún pé kó tó tó àsìkò báyìí, ó máa yàgbẹ́ ni tó fi kú. Òun ó yàgbẹ́, òun ó yàgbẹ́. Ó níbẹ̀ ni ó ní kò sí yọ, kò sí yọnu. Nígbà ọdọ àròjọ kejì lóòótọ́, ló bá di sororo ìgbẹ́, sororo ìgbẹ́ nǹkan. Ah, kíní yìí máa mọ òun. Ọwọ́ àrònú tí ó ṣe, ló bá lọ mú àwọn aṣọ òfì tó tóbi, òfì ṣe pampasì sídìí tí bá ń kán kọ́mọ̀ bá rìn jáde. Ọwọ́ àwọ̀ agbádá ẹ̀tù tó dáa, ó dé fìlà, ó kó lẹ̀kẹ̀ sọ́run. Ọwọ́ apá àwọn onílù oníkánú lù tẹ̀lé òun. Ọwọ́ alùlù, ọwọ́ akọjá síwájú ilé ẹni tí Tí wọ́n jọ lérí síra wọn. Ló bá ní ẹ bá mi pè é jáde, òpùrọ́ ṣe bọ́ lọ́wọ́ lágbára ni. Aṣọ ní nǹkan kan, èmi ni mo dúró kan pé kò sí nǹkan kan tí ń jábọ́ lára mi.
Allah.
Gbogbo díẹ̀ ló sì ti tutù lórí ẹṣin, kò sí nǹkan kan tí ń jábọ́ lára mi. Inú bá bí bàbá oníṣègùn, lọ́ba bínú wọlé lọ. Àṣẹ ìkòkò kan ló máa ń gbé kaná tí bá ti ń dáná ọmọ tó dárúkọ ẹni yẹn, sọ̀rọ̀ ìgbẹ́ni ilé ọmọ jáde lára ẹni yẹn. Lọ́ba lọ bínú fọ́kòkò yẹn mọ́lẹ̀ pé ha, kíní yóò sì ń rí bó ṣe fọ́kòkò mọ́lẹ̀ nù. Lòun náà bá ṣe rẹ̀, ó bá ṣe rẹ̀ ní, ó bá ṣe rẹ̀ láburú. Bàbá tìbí bá padà ní ìgbẹ́ sọ̀rọ̀ bá dákú lára ẹ̀. Ọgbọ́n ló ṣe é gbáyé wàláhì, géèmù láyé tó o bá mọ géèmù ayé gbára yọ fara ní ẹ̀.
Allah.
Ìwọ ni kò kọ́gbọ́n bẹ́yàn ṣe gbáyé wà kún rọ́jù lánàá.
Alaliya wa alijalida wasimatuka samatu wali wafao wasimatuka samatu wali wafao.
Ọmọ ìyá mi, tọrọ bá dọ̀rọ̀ ayé, ọgbọ́n ni ó fi gbáyé.
Allah.
Bàbá wa Mudirul Markaz.
Hafizahullah wa ra'ah.
Mo máa ń gbọ́rọ̀ kan lẹ́nu wọn. Bàbá òní táwọn ọlọ́tẹ̀ bá ń dìtẹ̀, ẹ jẹ́ káwọn máa ṣe ètò. Bá ti jẹ́ kó rẹ̀ wá, ètò tiwa ní ọ̀bọ̀tì ọlọ́tẹ̀ jẹ.
Allah.
Fi ọgbọ́n gbáyé tó o bá fẹ́ ráyè ṣe. Ìjà ọkọ àtìyàwó ṣòro dá sí nínú ayé, géèmù láyé. Àìmọye ìjà ọkọ àtìyàwó tó jẹ́ pé géèmù ní tẹ̀yìn sinimá, ẹ kàn máa ṣépè lẹ́mọ̀ forí gbalẹ̀, wọ́n ń gbá géèmù láàrin ara wọn ni.
Allah.
Òpònú ọkùnrin níyàwó ọmọ ṣépè fún tí ọmọ bú tí olóhùn ó yà kú ni. Ọ̀n bá yàwó ẹja òun hà òkà ọ̀kan lóògùn ni orí ẹ̀ burú. Kí tóbìnrin bá ń bínú lọ́wọ́, 70% tóbìnrin sọ kò mí nìyẹn. Yọ sọ mí kọ́kàn lè bá inú jẹ́. Ọkùnrin tó rí ẹ bá pé dáadáa, ibi tóbìnrin tí ó lọ já wọ́rọ́wọ́rọ́ ọ̀sẹ̀ báyìí ọ̀sẹ̀ báyìí, kọ́kàn wọ́n nǹkan ìmọ̀ra kó sì kí sẹ̀, ó rí pé bí ìgbà tó da mi sínú ni ara ẹ̀ ó balẹ̀. Bí yẹn ò bá ràn, ìwọ wa owó kan bí ọ̀dà kan kówó síbi tí ó ti máa wò lọ́ọ̀kan. Ọwọ́ pé ń wo owó yẹn, ara rẹ̀ ó balẹ̀. Tíyẹn ọba tó wà ràn, fọwọ́ lẹ́ran kọkàn máa wò, kọkàn wí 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 kọ́ ọmọdà lóhùn, ara rẹ̀ ó balẹ̀.